Yóò ẹ̀yin ògo wẹrẹ wa, mo kí yín, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí, ẹ káàbọ̀ sí iyàrá ìgbà ìdánilẹ́kọ̀ọ́ èdè abínibí Yorùbá, níbi tí a ti ń fi òye àwọn nǹkan ilé ayé yé ẹ̀yin ògo wẹrẹ wa. Ẹ̀yin àgbààgbà náà, ẹ máa tẹ̀lé wa, ẹ máa bá wa bọ̀ lórí ètò yìí. Orúkọ tèmi ni Ọ̀mọ̀wé Oyèdòkun Àwọlérè. Ohun tí a ó sì máa mẹ́nubà lónìí ní àwọn èso aṣaralóore tó wà káàkiri láwùjọ ilẹ̀ Yorùbá. Wọ́n pọ̀ rẹpẹtẹ, a ó sì gbìyànjú láti mú díẹ̀ wá fún yín nínú wọn nípa dídárúkọ wọn àti fífi àwòrán wọn hàn yín ní sísẹ̀ntẹ̀lé.
Ọmọ òwe ìpẹ́ dàgbà o, ọmọ òwe ìpẹ́ dàgbà, kékeré jòjò ló máa bí tèmi. Ọmọ òwe ìpẹ́ dàgbà. Àní kékeré jòjò ló máa tọ́ tèmi. Ọmọ òwe ìpẹ́ dàgbà. Ọmọ òwe ìpẹ́ dàgbà o, ọmọ òwe ìpẹ́ dàgbà, kékeré jòjò ló máa bí tèmi. Ọmọ òwe ìpẹ́ dàgbà. Àní kékeré jòjò ló ayọ̀ wọlé mi o. Ọmọ òwe ìpẹ́ dàgbà.
Hello, children.
Hello, sir.
You are welcome to this special edition on Yoruba language lessons. It's been our usual practice to tell you things that are commonly found within the Yoruba society in our immediate environment. Today, we shall be looking at the edible fruits that are common in the Yoruba society. They are numerous, but we shall intensify our efforts to bring you so many of them and their images. My name is Dr. Oyedokun Awolere. Thanks for following. Mọ́ngòrò.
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 Mọ́ngòrò is called mango.
Mọ́ngòrò is called mango.
Ìbẹ́pẹ.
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 Ìbẹ́pẹ is known as pawpaw.
Ìbẹ́pẹ is known as pawpaw.
Ọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́.
Ọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́.
Ọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́.
Ọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́.
Ọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́ is called banana.
Ọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́ is called banana.
Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà.
Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà.
Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà.
Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà.
Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà is known as plantain.
Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà is known as plantain.
Ọsàn.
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 Ọsàn is known as orange.
Ọsàn is known as orange.
Ọsàn òroǹbó.
Ọsàn òroǹbó.
Ọsàn òroǹbó.
Ọsàn òroǹbó.
Ọsàn òroǹbó is known as lime.
Ọsàn òroǹbó is known as lime.
Ọsàn gíréèpù.
Ọsàn gírèpù.
Ọsàn gírèpù.
Ọsàn gírèpù.
Ọsàn gírèpù is called grape.
Ọsàn gírèpù is called grape.
Ọsàn lemon.
Ọsàn lemon.
Ọsàn lemon.
Ọsàn lemon.
Ọsàn lemon is called lemon.
Ọsàn lemon is called lemon.
Ọsàn tangerine.
Ọsàn tangerine.
Ọsàn tangerine is known as tangerine.
Ọsàn tangerine is known as tangerine.
Ọsàn àgbálùmọ̀.
Ọsàn àgbálùmọ̀.
Ọsàn àgbálùmọ̀.
Ọsàn àgbálùmọ̀.
Ọsàn àgbálùmọ̀ is called African cherry.
Ọsàn àgbálùmọ̀ is called African cherry.
Ọsàn òro.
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 Òro is known as African bush mango.
Òro is known as African bush mango.
Ọ̀pọ̀n òyìnbó.
Ọ̀pọ̀ òyìnbó.
Ọ̀pọ̀n òyìnbó.
Ọ̀pọ̀ òyìnbó.
Ọ̀pọ̀n òyìnbó is called pineapple.
Ọ̀pọ̀ òyìnbó is called pineapple.
Àgbọn.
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 Àgbọn is called coconut.
Àgbọn is called coconut.
Cucumber.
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 Cucumber is known as cucumber.
Cucumber is known as cucumber.
Ikàn.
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 Ikàn is called garden egg.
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 Ẹ̀pà.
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 Ẹ̀pà is known as groundnut.
Ẹ̀pà is known as groundnut.
Bobota.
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 Bobota is carrot.
Bobota is called carrot.
Èso kajú.
Èso kajú.
Èso kajú.
Èso kajú.
Èso kajú is known as cashew nuts.
Èso kajú is cashew nut.
Ìsìn.
Ìṣin.
Ìsìn.
Ìsìn.
Ìsìn is called ackee fruits.
Ìṣin is called ackee fruit.
Ackee fruit.
Ackee fruit.
Ìrèké.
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 Ìrèké is known as sugar cane.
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 Ẹmi.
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 Ẹmi is shea butter.
Ẹmi is shea butter.
Ẹmi is shea butter fruit.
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 Awùsá.
Awùsá.
Awùsá is called walnut.
Awùsá is called walnut.
Those are the very common ones within the Yoruba society. And as I've told you earlier, we have numerous of them. But we shall intensify our efforts to bring you more on this program. My name is Dr. Oyedokun Awolere. Thanks for following.